Inú ọgbà ẹ̀wọ̀n tí Rashidi wà ló ti tún ń ta igbó, làdájọ́ bá fi kún ẹ̀wọ̀n ẹ̀. Bí wọ́n bá ń wá ọ̀daràn mọ́ràn ẹyẹ tó mú ẹ̀sán lórí ìṣó, àpẹẹrẹ rẹ̀ gan-an ni Rashidi Bọ́lájí, ẹni ọdún 31 kan tó wà nínú ọgbà ẹ̀wọ̀n Ìkòyí nílùú Èkó. Kò tí ì bọ́ nínú ẹ̀wọ̀n tó ń ṣe tí adájọ́ fi tún fi ọdún 2 míì kún fún un. Èyí kò ṣẹ̀yìn bí ọmọkùnrin náà tún ṣe ń ta igbó fáwọn ẹlẹ́wọ̀n ẹgbẹ́ rẹ̀. Aláròye gbọ́ pé àjọ tó ń gbógun ti lílò àti gbígbé oògùn olóró nílẹ̀ wa NDLEA ló ká igbó mọ́ ọkùnrin náà lọ́wọ́ lọ́gbà ẹ̀wọ̀n Ìkòyí tó wà ni wọ́n bá fọwọ́ òfin mú un. Èyí ló tún sọ Rashidi dèrò kóòtù tó fi ń káwọ́ pọ̀nyìn níwájú adájọ́. Ẹ̀sùn tí wọ́n fi kàn án náà ni pé wọ́n bá oògùn olóró níkàáwọ́ rẹ̀. Nígbà tí agbẹjọ́rò NDLEA MIA Ronidu ń sọ̀rọ̀ ní kóòtù, ó ní ìwọ Rashidi Bọ́lájí, àjọ tó ń gbógun ti títà àti lílo oògùn olóró bá egbògi olóró lọ́wọ́ ẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n tó wà níkòyí nílùú Èkó lọ́jọ́ 7 oṣù kejìlá ọdún 2022, níbi tó ti ń tà á fáwọn oníbàárà ẹ̀ kan tí àwọn náà jẹ́ ẹlẹ́wọ̀n bíi tirẹ̀. Ìwà ọ̀daràn náà tako òfin ìlú Èkó àti ti orílẹ̀-èdè wa lápapọ̀ pátápátá. Ìjà ńlá sì wà fún ẹni yòówù tọ́wọ́ bá tẹ̀ pé ó ṣe irú nǹkan bẹ́ẹ̀ láwùjọ. Oríṣi ẹ̀sùn ìwà ọ̀daràn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kan Rashidi. Ẹ̀sùn àkọ́kọ́ ni pé ó ń ta igbó nínú ọgbà ẹ̀wọ̀n, àti pé níwọ̀n ìgbà tó jẹ́ pé ó sì wà nínú ọgbà ẹ̀wọ̀n náà, kò lẹ́tọ̀ọ́ rárá lábẹ́ òfin láti máa ṣe iṣẹ́ okòwò kankan. Agbèfọ́ba ní kí adájọ́ wo inú ìwé òfin ilẹ̀ yìí kó sì ṣe àmúlò ìdájọ́ tó bá tọ́ sí olùjẹ́jọ́ náà lórí ìwà rádaràda tó hù ọ̀hún. Lójú ẹsẹ̀ ni ọmọkùnrin yìí ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ pé kó ṣíjú àánú wo òun, nítorí pé ìgbà àkọ́kọ́ rèé tóun máa ṣìwàhù nínú ọgbà ẹ̀wọ̀n náà látìgbà tóun ti wà níbẹ̀. Ó ní òun kò tún jẹ́ dán irú ìwà bẹ́ẹ̀ wò mọ́ láéláé. Nígbà tó ń gbẹnu rẹ̀ sọ̀rọ̀, agbẹjọ́rò Rashidi Bọ́láńlé Kọ́láwọlé rọ adájọ́ ilé-ẹjọ́ náà pé kó ṣíjú àánú wo oníbàárà òun. Ó ní ìdí pàtàkì tó ṣe ń mu igbó náà ni pé ní gbogbo ìgbà iṣẹ́ àwọn tó ń mọlé bíríkìlà ló ń ṣe, ó sì nílò agbára dáadáa láti máa fi ṣiṣẹ́ náà déédéé. Bákan náà ló ní kí adájọ́ fi àyè bẹ́ẹ̀lì sílẹ̀ fún oníbàárà òun kí ìjìyà náà lè dínkù jọjọ. Nínú ìdájọ́ rẹ̀, onídàájọ́ Abímbọ́lá Awógbọ̀rọ̀ fi ọdún 2 kún ọdún Rashidi Bọ́lájí nínú ọgbà ẹ̀wọ̀n tó wà, ó sì kọ̀ láti fààyè bẹ́ẹ̀lì sílẹ̀ fún un. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.